Plug, transformer, battery, àwọn Enlight Club Ìjẹ̀bú Igbó, Ọ̀túnba Iná Kojú, president L1. So ti gbọ́ tó fẹ́ gbọ́. Tìdígbodò o ṣé o, mo rọ́wọ́ rẹ o bá mi tètè ọmọ òtẹ bàtà lórí pọ́ùn, ọmọ òkóbì fóṣìkà fóṣìkà kó fẹnu ara ẹ̀ máa wúre. Ẹ̀sà ẹni sọ̀rọ̀ afẹ́ gba ẹ̀sà ọ̀rọ̀ tí wọ́n sọ sí mi lẹ́nu ìmọ̀ bóyá máìkì àgùn débẹ̀ wọ́n ní kí n má gbé. Ẹ̀sà ibi tá a dé báyìí sà, ẹ̀sà ibi tá a dé sà, bàbá jẹ́jẹ́ Kúyẹ́ the first. Wọ́n ní Wàsíù di mẹ́ta, Wàsíù méjì, wọ́n fẹ́ fọ́ Wàsíù kan sókè. Wọ́n ní ká kó lọ sọ́dọ̀ Wàsíù Alábí Pasuma Wonder, ọ̀gá ńlá. Ẹ bá ń pariwo Kúyẹ́. Bàmí ojú òní tì í sá o. Bíbélì ní ẹ̀yin kì í kú ikú kan bí kò ṣe yíyè. Ojú òní tì í. Ẹ bá wa ó ní ìwé kẹfì ìlú wa masterpiece àwọn tó fi lọ́lẹ̀. So lẹ́yìn àwa lọ sọ́dọ̀ bàbá olú. Wọ́n ní pé lẹ́yìn ẹ̀yìn ọ̀dọ̀ bàbá là lọ.
Ẹ ti súnmọ́ yín.
Ẹ̀sán wọ́n ní Wàsíù senior. Èmi gan ò gbọ́dọ̀ gbé máìkì fún yín lórí ìdúró.
Àlùbáríkà làwa ní láti fún torí pé irú ọjọ́ ìní àbí ìgbà tí à ń kó ọmọ tuntun jáde ni àti pé àwọn èèyàn pàtàkì síbí, gbogbo wọn dẹ̀ ti wá. Kì í ṣe nǹkan bá ṣe ní kọ̀rọ̀, gbangba láti ṣe ibi tí àwa ti sáàbù láti ṣe fún nìyẹn. Lórúkọ gbogbo àwọn tó bí òun, torí pé bàbá tiwọn ló bí àwa táwa tàbí àwọn tó ń pọ̀ wọlé tó bí òun. Èmi ẹ̀ máa gùn, àwọn aráyé lò ó máa bọ́jà àwọn òṣèlú òṣèlú ọgbọ́n kò máa tẹ̀lé wọ́n lè ń bọ́ káàkiri àgbáńláyé ó sì lè wí láìpẹ́. Àwọn forí ọlọ́run náà forí ṣe ọ̀là nílé tàwa fáwọn ní gbangba. Owó táwọn máa fún ẹ, àwọn tó máa fún ẹ lọ́wọ́, Ọlọ́run ti káwọn fún ẹ, wọ́n wà ní wọ́n lè ti ń fún ẹ, wọ́n máa mú ẹ lọ́wọ́, wọ́n máa rí nǹkan gidi fi ṣe. Èyí táwọn náà bá fi àlùbáríkà lọ́n pè wọ́n máa fi sí àríwí àṣebẹ̀.
Bàbá o, ẹjọ́ tó mi ń sìn dà, tó mi ń sìn dà, tó mi ń sìn dà, last born no Lagunja for now. Ẹ sà, ọ̀rọ̀ tẹ́ sọ mo fẹ́ ṣẹ̀rí ẹ o. Ọmọ ẹ̀ last born ẹ̀ ó kọrin bí ẹ̀rú bá everybody. Mo ní à tó mi ń sìn.
Where that boy?
Bọ́ ìyẹn dà. Ó bá a nílé, wọ́n ló bá orin lé ni.
Kò sọ́mọ arúgbó tí ò gbọdọ̀ kọ́ má kọrin. Kò sọ́mọ arúgbó tí ò gbọdọ̀ má kọrin. Ẹ̀yìn ẹ̀wọ̀n èjì ẹnu ẹ̀. Wọ́n tún gbé jù bàbá yẹn wá. Ọlọ́run fọ́ ní kíkọ́. Ó fi ṣẹ̀bùn arúgbó ṣọlá ní nílé tiwa. Ọlọ́run fọ́ ní kíkọ́ ó fi ṣẹ̀bùn ní. Tóbi sì lọ́nà kó nílé. Àti múra lẹ̀ fún tóbi sì lọ́nà.
Bàbá o, olórí ọmọ bá kílẹ̀ jẹ̀bú. Ojú òní ọ̀gá anybody 100 wọ́n ń débẹ̀, wọ́n ń gé gẹ̀ẹ́sì, wọ́n ń gé gẹ̀ẹ́sì, wọ́n ń gé gẹ̀ẹ́sì. Bàbá o. Ladies and gentlemen.
Báwa sí ti ní òjò gbọ́dọ̀ rọ̀ kí ìrì tún máa sẹ̀ létí ẹni. Báwa sí Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, ọmọ K1 The Ultimate. Bàbá Adégoróyè, ẹ kó wa jẹ̀pẹ́ àní tètè mọ yìí. Bàbá pẹ́pẹ́ ló ń ṣe lárọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Ògbó àtọ̀ yìí o. Ẹjọ́ wọ́n ní ẹjọ́ sà, wọ́n ní album tá à ń launch masterpiece, wọ́n ní bó ṣe 3 minutes kí engineer play ẹ̀ fún wa kí bàbá tó máa podium. Ọ̀rẹ́ Mr DJ engineer.